Ridwan Adéwálé ni mo jẹ́.
Ridwan Adéwálé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn ni mí.
Ọmọ Ìbàdàn ni ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ní àdúgbò wọn Ìbàdàn?
Ní Ìyànà Church.
Ìyànà Church, àbí?
South.
Ní?
Ní Ìyànà Church.
Ní Ìyànà Church. Ìlú wo ló ń gbé tẹ́lẹ̀ kó tó di pé ó dé Ìbàdàn?
Ọ̀ṣọ́kó ni mo ń gbé ní ọ̀dọ̀ àwọn òbí mi.
Lọ́dọ̀ àwọn òbí ẹ̀?
Bẹ́ẹ̀ni, kó tó di pé mo kó mi bẹ̀, mo wá wá sí Ìbàdàn wá kọ́ iṣẹ́.
Ládùúgbò wo ní Ọ̀ṣọ́kó?
Òkè Odò ní àdúgbò wa ní Ọ̀ṣọ́kó yẹn.
Ládùúgbò yín lọ́sọ̀kó?
Òkè Odò níbẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé o padà díẹ̀?
Níbi àìrí jẹ ibi nǹkan báyẹn ni mo fi wò pé ni mo fi gbà lérò pé bóyá tí n bá gbé gbọ̀nà yẹn pé bóyá yóò yà.
Ìwọ ti tọ́ ọmọ ọdún mélòó báyìí?
Ọmọ 20 ọdún ni mí.
Ọmọ 20 years?
Bẹ́ẹ̀ni.
Ní ẹ lọ́dún yìí báyìí?
Ni mí lọ́dún yìí.
Hey, ó lágbára. Kí ni tó wá rí tó fi jẹ́ pé ìjọ wo, ìjọ tó pa wọ́n yẹn, kí ni àwọn nǹkan tó lò tó fi pa wọ́n?
Nǹkan tí mo lò ní okùn.
Okùn.
Àti ọ̀bẹ tí mo fi rẹ́.
Tó fi rẹ́ wọn. Kí ló rẹ́ lára wọn jọ yẹn?
Okó àti ẹpọ̀n ni mo rẹ́.
Ta ló lọ fún?
Bàbá babaláwo tí wọ́n sì rẹ́.
Tí wọ́n fẹ́ ṣiṣẹ́ fún ẹ?
Wọ́n fẹ́ ṣiṣẹ́
Ǹjẹ́ wọ́n ṣe iṣẹ́ oògùn owó yẹn fún ẹ?
Ìgbà tí mo fún wọn, mi ò, wọ́n ní kí n padà wá gbà ni. Ìgbà tí mo sì padà lọ gbà.
Ṣó o padà lọ?
Mo padà lọ gbà.
Kí ló lọ gbà ń bẹ̀ ǹjọ́ yẹn?
Ọṣẹ ni wọ́n gbé fún mi.
Ọṣẹ?
Ọṣẹ ni wọ́n gbé fún mi.
Ọṣẹ lásán?
Ọṣẹ.
Wọ́n pé kó lọ máa wẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Táìmù wọn ló máa wẹ̀?
Òru.
Òru.
Bí ọwọ́ aago 1.
Bí ọwọ́ aago 1. Nígbà tó wá wẹ ọṣẹ yìí, kí ni àwọn àpẹẹrẹ tó rí, àti pé ṣé o ti lówó báyìí?
Bí mo ṣe rí nípa àwọn nǹkan tí mo rí ní lẹ́yìn ìgbà yẹn tí àmì ara, àwọn àmì ara sọ mí, bí mo gbọ̀n gbòòrò, àmì ara sọ mí.
Nígbà mi ara sọ yẹn, ìjẹ́ owó dé?
Mo wá rí pé bí kówó ń balẹ̀ síbì kan, owó ń balẹ̀ síbì kan, àmọ́ ibi tó wà yẹn gangan, tó ń balẹ̀ sí yẹn gangan ni mi ní tí mọ̀. Wọ́n sì sọ pé màá padà mọ̀ bẹ̀.
Wọ́n ló padà mọ́ bẹ̀.
Ní padà mọ̀ bẹ̀.
Àmọ́ nígbà tí owó kan dé ọwọ́ tiẹ̀, àwọn owó wo, èló ni àwọn owó tó dé ọwọ́ ẹ̀ létà?
Àwọn change bíi 50,000.
50,000.
100,000.
100,000.
Àwọn owó bàbá náà ni.
Kí ló fà àwọn owó yẹn ṣe nígbà yẹn?
A ná fún ọ̀rẹ́, a sì fi jẹun sí gbogbo ẹ̀.
Ẹ fi jẹun. Ìjọ náà fáwọn àbúrò rẹ àwọn?
Èmi náà ni mò ń sọ, a fi gbéra wa, ta fi jẹun díẹ̀.
Ẹ fi gbéra yín.
Kó tó di pé owó change yẹn lọ.
Kó tó di pé change yẹn tún lọ.
Ó tán.
Nísìnyí báyìí, kò sówó kankan lọ́wọ́ ẹ mọ́ báyìí?
Kò sówó.
Kò sówó.
Kò sówó.
Kí ni àmọ̀ràn tó lè fún àwọn ará yòókù ẹ̀ tí wọ́n ń sáré kiri lọ́mọ 20 ọdún báyìí àbí jù bẹ́ẹ̀ lọ?
Mo gbà wọ́n Mo gbà wọ́n lámọ̀ràn ká má wo ìwà tèmi bẹ́ẹ̀ mi ṣe ṣe, ká má wò, ká má fi ṣe wo ìwà tiwọn, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ni la wáyé. Bá a ṣe wáyé nǹkan la máa sì rí. Mo gbà wọ́n nímọ̀ràn pé kán dúró de àsìkò tiwọn.
Kí wọ́n dúró de àkókò tiwọn.
Tọ́lọ́run bá pé wọ́n ó lówó, wọ́n sì wá, yóò sì padà, wọ́n sì padà lówó náà ni.
Tó túmọ̀ sí pé o ti fọwọ́ ara rẹ pa bàbá rẹ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Kí lo rò pé àwọn ọmọ tiẹ̀ náà lè ṣe fún ẹ tó bá padà bímọ lọ́la?
Ìgbà tí mo ti ṣe bẹ́ẹ̀, wọ́n sì sọ pé téèyàn bá ṣe wípé lèèyàn ó gbà, téèyàn bá ṣe fún bàbá èèyàn, òbí èèyàn, lèèyàn ó gbà padà.
Lèèyàn ó gbà padà. Orúkọ tiẹ̀ lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Ridwan Adéwálé láti ìlú Ìbàdàn.
Láti? Ìlú Ìbàdàn.
Hello. Ẹ káàbọ̀ sí orí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tí ẹ̀ ń wò mí káàkiri àgbáláyé ní gbogbo ibi tí ẹ bá ti ń wo èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ rí pé lèyí tún wá gbẹnu tán báyìí. Ẹ rí wípé lèyí lágbára. Ẹ rí wípé eléyìí ó ṣe kí ni, ó ká màmá, ó kọjá bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, kí lẹ lè bá mi sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa bá mi drop opinion yín sí comment section. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ máa drop opinion yín sí comment section bí fídíò tẹ wò yìí. Èmi wá gbàládùra gbogbo abiyamọ, ọmọ wa ò ní ṣekú pa wá o, àwa náà ò ní ṣekú pa àwọn ọmọ wa o. Ẹ jọ̀ọ́, kí ni ká wí, kí ni ká sọ? Ọmọ pa bàbá ẹ̀ nítorí owó, nítorí àtijẹ àtimu ní orílẹ̀-èdè Nàìjíríà. Èdè Yorùbá lẹ ṣáà ń gbọ́ lẹ́nu ọmọ yìí, kì í ṣe Tápà, kì í ṣànàgó lẹ ń gbọ́ lẹ́nu ẹ̀. Ó pa bàbá tó bí nítorí owó.
Nítorí àtijẹ àtimu àtijẹ èèyàn, ọmọ 20 years. Kẹ wo bí tí Nàìjíríà of nowadays tó dé dúró. Ọmọ 20 years ti mọ̀ wípé ọmọ ṣe oògùn owó, òun ò fẹ́ jìyà, òun ò fẹ́ mọ òṣì, òun ò fẹ́ mọ ìbànújẹ́. Ọmọ 20 years ti ń bá wọn lé nǹkan ayé ní ọmọ tó yẹ kó wà ní school. Ẹ wo bó ṣe ṣekú pa bàbá ẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ máa bá mi tún fídíò yìí wò ká wá máa analyze ẹ̀. Ó yá.
Ní àdúgbò ọba?
Kábíyèsí o.
Ìyànà church àbí? Ní ìyànà church. Ìlú wo ló ń gbé tẹ́lẹ̀ kó tó di pé ó dé Ìbàdàn?
Ọ̀ṣọ́gbó ni mo gbé ní ọ̀dọ̀ àwọn òbí mi.
Lọ́dọ̀ àwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé mo kúrò níbẹ̀, mo wá sí Ìbàdàn wá kọ́ iṣẹ́.
Ṣẹgbọ́ṣẹ́, ọ̀dọ̀ ìyá àti bàbá ló ń gbé tẹ́lẹ̀ o, kó tó kúrò lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀, kó tó wá lọ kọ́ iṣẹ́. Ẹ gbọ́ mi, àwọn ọmọ wa ò ní ṣekú pa wá, àwọn ọmọ wa ò ní dìdàkudà. Ogun Nàìjíríà, ogun kò sí kò sí, ogun àtijẹ àtimu kò ní jà wá, kò ní jà àwọn ọmọ wa. Ọ̀dọ̀ ìyá àti bàbá ló ń gbé kó tó kúrò níbẹ̀, kó tó lọ kọ́ iṣẹ́. Ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ó yá.
Òkè Odò ní àdúgbò wa ní Ọ̀ṣọ́gbó yẹn.
Ládùúgbò yín lọ́sọ̀kọ̀.
Òkè Odò ni.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé o padà dé?
Níbi àìríjẹ ibi gàgà báyẹn ni mo fi wò pé ni mo fi gbà lérò pé bóyá tí máa gbé gbọ̀nà yẹn pé bóyá yóò yà.
Ah, kábíyèsí ò ṣe gbọ́, wọ́n ní kí ló gbà lérò tó fi pa bàbá ẹ̀? Ó ní níbi àìríjẹ, níbi àìrímu, níbi ìyà. Tẹ bá sì wo ìwọ ọmọ tẹ́ ń wò, ẹ ti ráwọ́ ìyà gidi lára ẹ̀. Àwọ̀ ìyà gidi ó wà lára ọmọ yìí. Ó lóun lòun gbà lérò ló mú pa bàbá ẹ̀ láti fi ṣògùn owó. Ẹ̀ ó yá, à ń gbọ́.
Ọmọ 20 ọdún ni mí.
Ọmọ 20 years.
Ní ẹ lọ́dún yìí báyìí?
Mo ní ọdún yẹn.
Ó lágbára. Kí ni tó wá rí tó fi jẹ́ pé ìjọ wo, ìjọ tó pa wọ́n yẹn, kí ni àwọn nǹkan tó lò tó fi pa wọ́n?
Kábíyèsí.
Nǹkan tí mo lò ní okùn.
Ṣẹgbọ́.
Àti ọ̀bẹ tí mo fi rẹ́.
Tó fi rẹ́ wọn. Kí ló rẹ́ lára wọn jọ yẹn?
Okó àti ẹkùn ni mo rẹ́.
Kí ta ló lọ fún?
Bàbá babaláwo.
Ṣẹgbọ́ ṣẹ́.
Tí wọ́n fẹ́ ṣiṣẹ́ fún ẹ. Ǹjẹ́ wọ́n ṣe iṣẹ́ oògùn owó yẹn fún ẹ?
Ah, kábíyèsí o, I'm short of word, mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
Ìgbà tí mo sì padà lọ.
Ṣé o padà lọ?
Mo padà lọ gbà á.
Kí ló lọ gbà mẹ́jọ yẹn?
Ọṣẹ ni wọ́n gbé fún mi.
Ọṣẹ.
Ọṣẹ ni wọ́n gbé fún mi.
Ọṣẹ lásán?
Ọṣẹ.
Wọ́n pé kó lọ máa wẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Táìmù wọn ló máa wẹ̀?
Òru.
Ṣẹgbọ́ ṣẹ́.
Òru, ọwọ́ aago 1.
Bí ọwọ́ aago 1. Nígbà tó wá wẹ ọṣẹ yìí, kí ni àwọn àpẹẹrẹ tó rí àti pé ṣé o ti lówó báyìí?
Bí mo ṣe rí àwọn nǹkan tí mo rí ní lẹ́yìn ìgbà yẹn tí àwọn àmì ara sọ mí gbọ̀ngbọ̀n gbòòrò.
Ṣẹgbọ́.
Àmì ara sọ mí.
Nígbà mi ara sọ yẹn, ìjẹ́ owó dé?
Mo wá rí i pé bí owó ń balẹ̀ síbì kan, owó ń balẹ̀ síbì kan, àmọ́ ibi tó wà yẹn gangan, tó ń balẹ̀ sí yẹn gangan, èmi ní ìtì mọ̀. Wọ́n sì sọ pé màá padà mọ́ bẹ̀.
Wọ́n ló padà.
Ṣẹgbọ́ṣẹ́, ó nígbà tí òun wẹ ọṣẹ yẹn tán, àmì ara bẹ̀rẹ̀ sí ní sọ òun, ara òun á máa ṣe gírígírígírí, òun á wá máa rí wípé owó balẹ̀ síbì kan. Ẹ mọ̀ wípé imagination ni kìíní, fake ni to me, imagination. Òun á wá máa rí pé owó balẹ̀ síbì kan, kò ṣe pé ó rí physical. A máa imagine, a máa la bí àlá pé owó balẹ̀ síbì kan. Ó ní ṣùgbọ́n òun ò mọ ibi tó ń balẹ̀ sí. Ó lọ́ wá ń sọ fún òun. Kẹ́ máa wọ àwọn ìka èèyàn tí wọ́n ọmọ kékeré báyìí bá tọ̀ yín wá, ẹ lè tọ́ sọ́nà tó tọ́ tó yẹ. Tẹ wojú ayé lóde. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa ṣìṣe. Ọlọ́run má jẹ́ kí ẹ̀mí burúkú kó wọnú àwọn ọmọ wa àti àwa náà, torí bàbá náà fọmọ ṣòwò, ìyá fọmọ ṣòwò. Ayé yìí láti rí ìyá àti bàbá tí wọ́n pawọ́pọ̀, tí wọ́n bímọ, tí wọ́n dẹ̀ lò, tí wọ́n sì rówó náà. Ọmọ ìwá sọ́ọ̀sì pé wọ́n máa ń sọ fóun wípé òun máa rí owó, òun máa rí owó, kò rí nǹkan kan o. Ẹ wò wọn o, ó dẹ̀ ti pa bàbá dànù. Ó yà, à ń gbọ́.
Tí owó kan dé ọwọ́ tiẹ̀, àwọn owó wo, èló ni àwọn owó tó dé ọwọ́ ẹ̀ létà?
Àwọn change bíi 50,000.
50,000.
100,000.
100,000.
Àwọn owó bàbá náà ni.
Kí ló fà àwọn owó yẹn ṣe nígbà yẹn?
Fi jẹun. Ìjọ náà fáwọn àbúrò rẹ̀ àwọn.
Náà ni mo sọ, àfi gbéra wa ká fi jẹun díẹ̀ kó tó di pé owó change yẹn lọ.
Kó tó di pé change yẹn tún lọ.
Tán.
Nísìnyí báyìí, kò sówó kankan lọ́wọ́ ẹ̀ mọ́ báyìí?
Kò sówó.
Kò sówó. Kí ni àmọ̀ràn tó lè fún àwọn ará yòókù ẹ̀ tí wọ́n ń sáré kiri lọ́mọ 20 ọdún báyìí àbí jù bẹ́ẹ̀ lọ?
Mo gbà wọ́n Mo gbà wọ́n lámọ̀ràn ká má wo ìwà tèmi bẹ́ẹ̀ mi ṣe ṣe, ká má wò, ká má fi ṣe wo ìwà tiwọn, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ìlà wáyé. Bá a ṣe wáyé nǹkan la máa ṣe. Mo gbà wọ́n nímọ̀ràn pé kán dúró de àkókò tiwọn.
Kí wọ́n dúró de àkókò tí wọ́n.
Tọ́lọ́ bá pé wọ́n lówó, òun sì wá, yóò sì padà, wọ́n sì padà lówó náà.
Kábíyèsí.
Tó túmọ̀ sí pé o ti fọwọ́ ara rẹ pa bàbá rẹ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló rò pé àwọn ọmọ tiẹ̀ náà lè ṣe fún ẹ tó bá padà bímọ lọ́la?
Ìgbà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n sọ pé téèyàn bá ṣe pé lèyìn ó gbà.
Ọ̀, mà ṣe. Kábíyèsí.
Téèyàn bá ṣe fún bàbá èèyàn, òbí èèyàn, lèyìn ó gbà padà.
Lèyìn ó gbà padà. Orúkọ tiẹ̀ lẹ́ẹ̀kan sí?
Orúkọ tèmi ni Ridwan Adéwálé, láti ìlú Ìbàdàn.
Láti? Ìlú Ìbàdàn.
Gbogbo abiyamọ, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ọ̀rọ̀ lẹ́gbọ́. Mi ò mọ ohun tí mo fẹ́ sọ nígbà tí wọ́n send fídíò yìí sí mi. Ìbànújẹ́ gorí ẹ̀mí mi. Ẹ ti mọ̀ pé mi máa ń wà emotional. Number one, ọmọ yìí, ìjọba Nàìjíríà ò lè dáríjì, nítorí ó lè ti di case ìjọba. Wọ́n á sọ sẹ́wọ̀n. Tó bá tún wá sọ sẹ́wọ̀n, ọmọ adájọ́ fún kí làwọn òpó tún máa ṣẹlẹ̀ sí? Ṣé tó bá lọ ẹ̀wọ̀n, ṣó máa gbọ́n? Ṣé tó bá lọ sẹ́wọ̀n, ṣó lè dá bàbá ẹ̀ padà? I don't know what to say. Gbogbo abiyamọ, ẹ̀ ní rírú ẹ̀. Gbogbo abiyamọ, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ìṣẹ̀dá àwọn ọmọ yóò ní gbàbọ̀dè. Páńpẹ́ ayé ò ní mú yín, kò ní mú àwọn ọmọ yín. Tá bá tún wo other side, gẹ́gẹ́ bí ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, ó lè jẹ́ ọmọ yẹn lógo ìdílé wọn o. Ẹ wo bó ṣe tọ́nù ògo yẹn mọ́ lọ́wọ́ tó pa bàbá ẹ̀. Ó wá dẹni tó rí 50,000, 20,000, kò rówó mọ́. Yìí tó rí sí wọ́n ti fi jẹun, ó ti tán. Èló ni ìbá tiẹ̀ wá rí tó lè tó ẹ̀mí bàbá ẹ̀? Gbogbo abiyamọ tó wo fídíò yìí, mi ì fẹ́ kẹ́ wo fídíò yìí kẹ́ throwaway face. Ẹ gbọ́ mi, ẹ máa wo pé bo ní Lady K tún báyọ̀ yìí. Mi ò fẹ́ kẹ́ wo fídíò yìí kẹ́kọ̀ọ́ fi rẹ́rìn àbí kẹ́kọ̀ọ́ ṣé àwọn máa ṣe o lásán. Ẹ fi ṣe, ẹ jókòó fún ara yín, torí mo mọ̀ pé ẹ̀yin onímọ̀, olóye, onílàkàyè èèyàn lẹ́ ń wò mí. Ẹ jókòó fún ara yín, ẹ sọ di prayer point, ẹ sọ di prayer point fún ara yín níbi tẹ́ ti ń wò mí, kí ìṣẹ̀dá àwọn ọmọ yín má gbàbọ̀dẹ̀, káyé má pààrọ̀ ògo ìdílé yín, àti bàbá àtìyá àtàwọn ọmọ. Kò sí ẹni tí Sátánì ò tẹ́ni bí àṣetán tí kò lè pààrọ̀ ògo ẹ̀ láti bà ògo ẹ̀ jẹ́. Á wá lo opportunity òṣì àtìyà tó wà ní ìlú Nàìjíríà, á fi bògo yẹn jẹ́ mọ́ ẹni yẹn lọ́wọ́ tí ò bá ṣọ́ra. Tí ẹ bá wọ́n sìn, nígbà tó ọmọ yìí máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ó ní ebi ni ló jẹ́ kóun pa bàbá òun, tó lọ fi bàbá ṣoògùn owó. Ẹ wá bá mi ṣí ètò yìí. Mi ò mọ bí tí incident ti ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n ní ìlú Ìbàdàn ni. Ẹgbọ́n mi tọmọ yẹn dárúkọ. Wọ́n gbọ́dọ̀ gbé babaláwo yẹn. Tó bá jẹ́ àáfà ni, àìmọye àáfà tó ń ṣiṣẹ́ babaláwo, àìmọye pásítọ̀ tó ń ṣiṣẹ́ babaláwo, àìmọye oníṣẹ̀ṣe tó ń ṣiṣẹ́ babaláwo. Èyíkéyìí tí ìbá jẹ́ tó kú ọmọ ìsírò àdánwò yìí, tí ò lè advice nígbà ìtọ́ ọmọ ètò ẹ̀ wá pẹ̀tọ̀ òun fẹ́ ṣerú nǹkan báyìí, tí ò pé jókòó kó fi òye ayé yé, kó jẹ́ kó yé wípé èèyàn kì í kánjú kọjá kádàrá, èèyàn ń sáré kọjá kádàrá. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ nílé ayé yìí. O ti ní iṣẹ́ lọ́wọ́, o ti ń kọ́ṣẹ́, farabalẹ̀ kó kọ́ iṣẹ́ yẹn, kó ṣàṣeyọrí, wà dolówó, wà dọlọ́rọ̀. Irú babaláwo yìí ò gbọ́dọ̀ lọ scot free. Tó bá ṣe ṣàtúnwọ̀n àti gbogbo ìdílé ẹ̀kọ́ gbá wọn sí gbàgà. Ẹ gbọ́, babaláwo yẹn kò gbọ́dọ̀ lọ scot free. Ẹ bá mi pín ètò yìí kí gbogbo àwọn èèyàn kí wọ́n dìde sí, ìjọba ìlú Ìbàdàn kó dìde sí, governor ìlú Ìbàdàn kó dìde sí ọ̀rọ̀ yìí, àwọn woman rights kó dìde sí ọ̀rọ̀ yìí. Babaláwo yẹn gbọ́dọ̀ jẹ ìyà kọ́mọ yẹn mú wọn débẹ̀. Tí babaláwo bá encourage ẹni, kò nípa bàbá ẹ.
Ẹ wo bọ́mọ náà ṣé wọ̀, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ọmọ yẹn ti rò pin, ó ti rò pé ikú ló kàn, nothing nothing mọ́. Ó ti ṣe tó ti jájọ lójú. Lọ má jẹ́ káyé bògòdílé wa jẹ́, lọ má jẹ́ káyé mú wa. Ẹ wo ogun Nàìjíríà bó ṣe affect ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀wọ̀n ẹlòmíì wá ń lo opportunity ogun Nàìjíríà láti fi ṣiṣẹ́ bí ṣẹ́rí pé lè lágbára ogun lẹ́tìkẹ́ a lè rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi pín ètò, ẹ bá mi ṣí ẹ̀. Mo kàn tún ní kí sáré mú èlé wá fún yín pé eléyìí tún lágbára o. Ọmọ tó fi bàbá ẹ̀ ṣògùn owó tó wò sì jẹ́, eléyìí lágbára ni mo ṣe ní kí mo tọ̀ yín wá. Ẹ bá mi ṣí ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, WhatsApp number mi òun ló wà lójú screen yìí. Ẹ pè WhatsApp number mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product tá à ń lò, especially àwọn body cream àtàwọn ọ̀pá ẹ̀yìn, manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ó confam, ẹ trust me, confam ní gbogbo ẹ̀. Àti body cream, body soap, àwọn ọṣẹ tẹ́ lè máa fi wẹ̀ láì lo body cream, àtàwọn ọṣẹ àti cream tẹ́ lè máa lò tí skin yóò ní bàjẹ́, àti àgúnmu manpower tẹ́ lè lò tẹ́ máa fi ṣe kíni kélé wà wá dáadáa, àti àgbo ọ̀pá ẹ̀yìn tẹ́yìn òfin ní ròyìn, tẹ́ ní regret, tí ẹ̀ ní dàbí Mr Saheed ẹ̀ tí ò good lórí Moyọ̀ tó dẹ̀ lóhùn good ẹ̀ Mr JJC, tẹ́ fi ní dàbẹ́. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ tí ọ Natural Herbal. Bó dẹ̀ jẹ́ cream náà ní kí n fún yín ní phone number Danari Skin Care. Ẹ ṣeun. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, tẹ́ bá ti subscribe sí YouTube mi, ẹ subscribe sí YouTube mi, Lady K News Carrier. Ojú òní tiwa. Ẹ ṣeun, bye. Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣù. Èmi náà ni mo tún ṣe sálámù àlékún sí gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin alálùbáríkà, ẹ̀yin èèyàn dáadáa. Ẹ máa wò pé ohun wo ni Lady K gbé wọlé, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ ò eléyìí tún lẹ́tìkẹ́, ó máa kàn wá, kò tí ì kàn wá. Ó máa kàn wá, kò tí ì kàn wá. Ẹ ò àṣẹmẹ́yẹ bọ̀ lápò ní mi tí ì dé. Ẹ ò ìjẹ́ ti gbọ́? Ṣé tuntun ti gbọ́ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀? Ṣé ti gbọ́? Ṣé ti mọ bó ṣe ń lọ? Abẹ́ ẹ̀ tí gbọ́? Kí n já yín sí i, kí sáré gbé yín trábàyè, kí n jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ. Òkè, kò sí wàhálà, máa gbé yín trábàyè, máa jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ. Ó ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ o. Kéré o, kéré o, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti àgbà, ó tún ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ má bá mi jù, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹ bá mi ṣe, ẹ ṣí ẹ bá mi pèrò sọ́kọ̀. Ẹni tí ò tí gbọ́, ẹ bá mi jí wọn, ẹni kan tún wá gbọ́ tuntun. Ẹ àwọn ológun tún ni o, wọ́n tún ti gbàjọba o. Ológun tún ti ṣe gidi, ológun tún ti gbàjọba. Ẹ gẹ́gẹ́ ó máa kàn wá, kò tí ì yá ní Nàìjíríà. Ó máa kàn wá, ó kù díẹ̀ ní Nàìjíríà. Ó máa kàn wá, ó kù díẹ̀ ní Nàìjíríà. Ẹ ṣé tí bá mi ṣí ẹ, ṣé tí bá mi pèrò sọ́kọ̀? Ó tún ti ṣẹlẹ̀ nìyẹn. Ó ti di state mélòó báyìí? Ó ti di country mélòó? Ó ti di country márùn tó ológun ti gbàjọba báyìí. Ológun ti gbàjọba o ní Niger, ó gbàjọba ní Mali, ó gbàjọba ní Guinea, ó gbàjọba ní ibo látún ti gbàjọba yẹn? Ẹ rán mi létí sí comment section. Ibo látún ti gbàjọba? Wọ́n gbà ní Niger, wọ́n gbà ní Mali, wọ́n gbà ní Gabon, wọ́n gbà ní ó Lady K máyà olódo ọmọ. Ó ṣàti di márùn báyìí ṣá. Tí màá rántí nísì ń ta kó sọpọlọpọ̀ gan, ó pọ̀ gan. Now, ẹ̀yin èèyàn yìí tẹ̀ ń wò mẹ́yìn yẹ́ ìbàbà, ológun tún ti gbàjọba o. Àwọn eléyìí ò ṣeré o, àwọn eléyìí ò send o. Ó dà pé gbogbo Áfíríkà sìn, ológun fẹ́ take over. Ó dà pé ológun ló fẹ́ take over gbogbo Áfíríkà báyìí. Ẹ tí ì rí gbọ́. Ẹ wo fídíò tẹ́ ẹ wò yẹn, ẹ wo bó ṣe ń jó, bó ṣe ń yọ̀. Èyí nìyẹn ṣẹlẹ̀ o, 30th of August òun ni wọ́n ṣe kíni ni wọ́n announce ní Gabon, ológun ti gbàjọba níbẹ̀. Wọ́n announce, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Tẹ́ bá ń gbọ́, àwa ń jó, àwa ń yọ̀, àlàáfíà sọ̀kalẹ̀, àwa ń jó, àwa ń yọ̀, ìdùnnú wọlé wa o, ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀. Àwọn ilé ìjọ wọn yọ̀ ní òpá àlàáfíà ti ṣe kíni, ó wọlé sílùú wọn.
Àwọn ilé ìjọ wọn yọ̀ ní òpólógún gbàjọba o. Ìlú mi, tó lógún bá gbàjọba, ìfòòró máa dé, ìdààmú máa dé, wàhálà máa dé bá wọn. Ṣùgbọ́n àwọn eléyìí tó ń gbàjọba lọ lọ́wọ́lọ́wọ́, inú gbogbo aráàlú ń dùn ní. Kí ló dé tínú aráàlú fi ń dùn nígbà tí ìjọba alágbádá ò dá, tó fìyà jẹ wọn, tó ń pọ́n wọn lójú, tó ń jù wọn sínú ìgbèkùn àwọn aláwọ̀ funfun? Ìjọba alágbádá, ó fojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́, ó fojú wọn rí rádaràda nílùú aláwọ̀ funfun. Òun nínú wọn ṣe ń dùn sí bólógún ṣe ń ṣe kí ni, bó ṣe ń take over. Ológun gba Mali, ó gba Niger, ó gba Guinea, ó gba Burkina Faso. Yes, mo sọ jí, mo rántí. Ó gba Guinea, ó gba Mali, ó gba Niger, ó gba Burkina Faso, ó tún gba Gabon. Gabon ni wọ́n gbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò yìí. Ológun ti gbàjọba lẹ́ni 30th of August ní Gabon. Ẹ̀yin náà wo bó ṣe ń jó, bó ṣe ń yọ̀. Ẹ wo gbogbo aráàlú bí wọ́n ṣe ń dúpẹ́. Ẹgbọ́n kan tí ministry wọn sọ: "Military officer in Gabon declare a coup after Aliou Bongo." That was today. Our military officer in Gabon have announced their takeover of power on the national television. Hey, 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 hey. Wọ́n take over power, wọ́n ti announce. Ẹni tó announce òun lẹ́ ń wò yẹn. Ẹ máa wo fídíò, ẹ wo picture tí mo gbé sójú screen yẹn. Ẹ bá mi share. Ẹ̀yin tí Nàìjíríà, kílẹ̀ ń dúró wò? Ṣíjọba alágbádá lẹ fẹ́ ní àbíjọba ológun? Àbí kẹ́ ọ̀rá ṣe kí ni, kẹ́ ṣe kí ni, kí Yorùbá lọ́n lọ ẹ̀, kí Biafra lọ́n lọ ẹ̀, káyè wá lọ́n lọ ẹ̀? À ń sọ fún yín, ẹlẹ́ni gbọ́, ẹlẹ́ni gbà. Ẹ tẹ́lẹ̀ bàbá sọ pé, ìyá sọ pé ẹ lóun lè fẹ́ kú sí. Síbẹ̀síbẹ̀, ìyá dẹ̀ ń jẹ yín, ojú ń pọ́n yín. By the time tí ológun bá fi agídí gbàjọba ní Nàìjíríà, ẹ má gbàgbé pé àwọn Niger, wọ́n ti ránṣẹ́ sí yín o. Ẹ má gbàgbé o. Ẹ jẹ́ kó máa ṣe kíni, kó máa ró kìkìkìkì lókun àyà yín, kó máa ṣe kíni, kó máa roll nínú memory yẹn. Ẹ má gbàgbé o wípé anytime tí ológun bá ti ready àti take over Nàìjíríà, ọlọ́wọ́n ready àti fún wọn ní full support. Àti mọ bó ṣe lọ ní Gabon báyìí o, bóyá àwọn ti Niger, ti Mali, ti Burkina Faso àti ti kí ló làwọn ń jẹ́, Guinea, bóyá àwọn ni wọ́n fún àwọn ti Gabon ní ìfọwọ́sowọ́pọ̀ táwọn yẹn náà fi ráyè take over ń sìn. Now, my people, this is a question: ìjẹ́ ẹ mọ̀ plan tí àwọn military Nàìjíríà náà ti ń plan fún yín? Kò sẹ́ni tó mọ̀. Lady K náà mọ̀ o, èmi náà mọ̀ plan wọn o, mi mọ̀ plan anybody o. But tí ó bá wá ṣe bí eré bí eré tó bá ṣẹlẹ̀, ibo lẹ fẹ́ fojú sí? Ìbéèrè: ibo lẹ fẹ́ fi ojú sí? Ibo lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ ṣe nísìn? Five country ní Africa, military ti take over. Ó take over Gabon, ó take over Mali, ó take over Niger, ó take over Burkina Faso, ó take over Guinea. That is five country ló ti dà báyìí, five good country. Kò sẹ́ni tó mọ country tó tún kàn o. Ìwòye last month la ṣe ń pariwo pé wọ́n take over Niger. Ìwòye last month ni là ń pariwo tí bàbá Bọ́lá Tinubu, the president, ECOWAS president, tán làwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ march lọ síbẹ̀, tí gbogbo wa kéyí sókè, tábẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn ò lágbára àlè já o, láì mọ̀ wípé ó máa take over Gabon náà. Nísìnyí, wọ́n ti gba Gabon, ológun ti take over Gabon, wọ́n ti overthrow president tó wà ń bẹ̀, àwọn ológun ti gbàjọba ń bẹ̀. Country wo lẹ mọ̀ tó kàn? Bóyá Nàìjíríà yín ló kàn, ẹ lè sọ. Bóyá Nàìjà ló kàn, ẹ mọ̀, ẹ lè sọ. Tó bá wá jẹlẹ̀ lẹ́nìí, ẹ̀yin tẹ́ fẹ́ kú sí wọn Nàìjíríà, ibo lẹ fẹ́ fojú sí? Ìjọba ológun, wọn á nà stupid and bastard sára yín. Nàìjíríà, tólógun bá take over ní Nàìjíríà, ìyà jẹ, ìyà jẹ. Ṣáà gbogbo breakfast tá à ń jẹ yìí, premix lélẹ̀, à ṣẹ̀ṣẹ̀ wá jẹ original breakfast. Ìyà yẹn á wá jẹ yín ní ojú pálí tí ológun bá ṣe bẹ́ẹ̀ gbàjọba Nàìjíríà. Ṣe mọ̀ pé àwọn people yìí, wọ́n ti ń fohùn lẹ̀? Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn, wọ́n dìídì ka iye country táwọn fẹ́ kó lógun kó take over. Wọ́n dárúkọ Nàìjíríà nù ẹ̀.
Ó dárúkọ Ghana àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pológun máa take over. Nísìnyí wọ́n ti wá lọ take over Gabon náà báyìí o. Wọ́n ti gba Gabon. Kí lẹ fẹ́ ṣe sí, ẹ̀yin oníwọ̀n Nàìjíríà? Now, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí. Yes, fídíò náà lẹ ti wo yẹn. Ẹ wo bí gbogbo àwọn ará Gabon, ẹ wo bó ṣe ń jó, bó ṣe ń yọ̀, bínú wọn ṣe ń dùn, àtọmọdé àtàgbà, tó nílé àtàlejò, they were happy wípé ológun gba ìjọba. Ìjẹ́ tólógun bá gba ìjọba Nàìjíríà, ṣẹ́nu tí yín máa dùn? Ṣé ohun tó wà nílẹ̀, ṣé kìí ṣe àjẹkún ìyà lẹ máa jẹ tí ológun bá ṣe bẹ́ẹ̀ tó take over ní Nàìjíríà? Kí wá ní plan yín lórílẹ̀‐èdè Nàìjíríà? A sọ fún yín, a ní kẹ́ jẹ́ ká pín. Ẹ ní doubt of mind, ẹ sọra yín di Thomas. Òun ló ti ń bọ̀ yìí o. Tó bá délẹ̀ tán lódìdí, mi ì tí ì rí yàrá ìyá bàbá ńlá kó ẹni tó máa gbà yín. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Gabon tó lógun ti gbàjọba yìí, àwọn ẹlòmíì máa wà ń bẹ̀ tínú wọn ò dùn sí, but they have no choice, torí kò sẹ́ni tó fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ ṣe kíni tó fẹ́ kú. Ológun gba Gabon, ó gba Mali, ó gba Niger, ó gba Burkina Faso, ó gba Burkina Faso, ó gba good five country. Makọmakọ ni ó máa kàn yín nílùú Nàìjíríà. Èmi ò ní bá yín rojọ́ púpọ̀ jù. Tẹ bá nífẹ̀ẹ́ ara yín, Yorùbá Nation ló lè ṣe. Èní báyìí sìn wọ́n jubilate lọ́wọ́ ní Gabon. Yorùbá Nation ní kẹ́ jẹ́ ká dá dúró, kó ní kálukú lọ́nà ẹ̀, kọ́ lọ́mú gbọ́mù ìyá ẹ̀, ká ní àlàáfíà tó péye. That is the only way fún wa láti survive, láti bọ́ nínú òṣì àti ìyà. Ẹ wo gbogbo ọmọ ló ti fi ṣògùn owó tán. Ẹ wo ibi táyé bàjẹ́ dé ní Niger State, ọkùnrin kùnrin ní Delta State jàre, ọkùnrin kùnrin wọ́n ṣe wedding, more than 100 boys ni wọ́n kó tí wọ́n ṣe ìgbéyàwó ọkùnrin sọ́kùnrin tó sọra wọn di gay. Ṣé tí ìlú wa bá dáa, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀? Gbogbo àwọn boys tí wọ́n kó yẹn, I'm very sure pé ritualist òun làwọn guys yẹn. Ẹ gbọ́, they are all ritualist, they are not ordinary person. Ritualist ni gbogbo àwọn guys tẹ́rí tí wọ́n kó. Ẹ̀yin tí ẹ̀ bá ti gbọ́, kẹ́ tètè máa mọ̀ sílẹ̀. Ní Delta nìyẹn ti ṣẹlẹ̀ lánàá, àná òde, tí wọ́n mú gbogbo wọn, tí wọ́n kó wọn, tí wọ́n kó gbogbo àwọn guys yẹn. Almost 100 guys ni wọ́n kó, nítorí pé kí ni? Wọ́n ṣe wedding ọkùnrin sí ọkùnrin, wọ́n ṣe wedding ọkùnrin sí ọkùnrin ní ìlú Nàìjíríà. Ẹ wá wo gbogbo inú hall tó ti ṣe wedding yẹn, ọkùnrin ló kún gbogbo inú hall yẹn. Iye ọkùnrin tó sọ pé òun níyàwó, ó kó sí wedding gown obìnrin. Ẹ gbójú ayọ̀ sókè, ẹ jẹ́ kí n fún yín ní fídíò yẹn wò díẹ̀. Ó yá, ẹ wò.
Yes, fídíò náà lẹ ti wò yẹn o. Ẹ wo gbogbo àwọn boys yẹn, ẹ wá sọ fún mi pé wọ́n ń ṣe ritualist. Ẹ sọ fún mi pé gbogbo àwọn boys tẹ́ ń wò yẹn tí wọ́n ṣe wedding yẹn, wọ́n ń ṣe ritualist. Kí ló sọ gbogbo àwọn ọmọ dà báyìí? Àwọn ògo ọjọ́ ọ̀la, àwọn leaders of tomorrow, ẹ wo ohun tí wọ́n dà. A gbọ́ pé wọ́n ṣe ní Amẹ́ríkà, kọkùnrin àtọkùnrin fẹ́ra wọn. Kò sí nínú ìṣe àti àṣà titi wa ní ìlú Nàìjíríà kí ọkùnrin àtọkùnrin fẹ́ra wọn. Kò sí nínú ìṣe wa, kò sí nínú culture wa. Òun la ṣe ní kóníkálukú lọ́ọ̀lù ẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Delta. Kí ló sún wọn sí? Ṣé ìjọba tí ò tí mójútó ayé ara wọn ló fẹ́ mójútó ọmọ ìlú láti mọ̀ bóyá wọ́n ṣe ohun tí ó tọ́ àbí wọ́n ṣe ohun tó tọ́? Ṣé ìjọba ráyè àti mójútó citizen of Nigeria? They are not ready. Kí ni reason? Ni pé a ti pọ̀ jù. Àwọn tó dẹ̀ wọ́n sọ pé àwọn ṣèjọba, olè ni wọ́n, ìmọ̀tara ẹni nìkan ló ń ṣe, ilé wọn ni wọ́n ń tọ́jú. Wọn ò ti torí ti general people, wọn ò ti torí ti mẹ̀kúnnù, wọn ò ti torí ti poor people ṣe ìjọba. Wọ́n ń ṣe ìjọba nítorí ògo ìdílé titi wọn ni. Wọ́n ń ṣe ìjọba nítorí àǹfààní ayé titi wọn ni. Òun la ṣe sọ fún yín wípé ẹ jẹ́ ká lọ kó tó di pológun máa wá gbàjọba. Ẹ jẹ́ ká lọ kúrò ní location 9 kó tó di pé gbogbo ayé àwọn youth máa bàjẹ́ tán, kó tó di pé gbogbo ọmọ máa di ritualist. Bó ṣe ń gbé obìnrin fi ṣògùn owó, ló ń fa wọn lọ́yàn, ló ń fa wọn lójú ara ní ìlú Nàìjíríà yìí náà ni làwọn ọmọ ṣe yahoo. Ẹni tó ṣe yahoo, olè ló jà. Baálé ilé gan ti ń ṣe yahoo, head of the family ti ń yahoo, ó ti ń jalè nítorí situation of this country. Kí ló mú wọn tí ológun gbàjọba ní Mali, tólógun gbàjọba ní Niger, tólógun gbàjọba ní Burkina Faso, tólógun gbàjọba ní Gabon, tólógun gbàjọba ní Guinea? Kí ló fà á? Ṣèbí torí pé yà ń jẹ mẹ̀kúnnù ni. Ṣèbí torí pé àwọn ìjọba tó wà níbẹ̀, wọn ò ṣàánú aláìní, wọn ò rí ti mẹ̀kúnnù rò ni. Gbogbo tó yẹ kó máa jẹ́ ohun àmúṣọrọ̀ ìlú, wọn kó lọ sí ìlú aláwọ̀ funfun. Ìyà ń jẹ wọ́n, ìlú aláwọ̀ funfun gbádùn. Òun nínú gbogbo ìlú ṣe ń dùn wípé ológun take over. Nísìnyí àti mọ country tó kàn o. Ṣebí oṣù yìí ló pé one month ta ni wọ́n gbàjọba ní Niger o. Ẹ́ nísì Gabon náà tún ti take over báyìí. Ká máa wo ibi tó kàn. Ọlọ́run ò ní jẹ́ ká burú kàn wá nílùú Nàìjíríà. Ọlọ́run ò ní jẹ́ kí ibi sún kàn wá. Ẹ jẹ́ ká relé, ìran Yorùbá, ẹ jẹ́ á dá dúró. President Bola Ahmed Tinubu, bàbá, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Yorùbá Nation la fẹ́, afẹ́ dá dúró. Ẹ má gbàgbé, wọ́n bá sọ wípé wo ni Lady K gbé dání, àgbo jẹ̀dí tó mú yes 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 ni. Ohun tí mo fi ń tún body mi ṣe rè, tí mo fi ń look sexy. Ṣẹ́rí àgbo jẹ̀dí tẹ́ ń wò lọ́wọ́ mi, tí ìran natural herbal ni wọ́n ṣe. Ṣẹ́rí tí ẹ bá mu eléyìí, ẹ̀yìn ń ro mí kò sí mbẹ̀, mò ń yàgbẹ́ pin, mò ń yàgbẹ́ ẹ̀jẹ̀, mi ò lè dúró dáadáa, mi ò lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n mú nǹkan, mi ò lè ṣe press up, mi ò lè rojọ́ jù, kò sí nínú ọ̀rọ̀ yín mọ́. Ó ti dohun àfìsẹ́yìn tẹ̀gùn fi ṣọ. Tí ẹ bá lo àgbo jẹ̀dí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, àwo gba àrùn lélẹ́yìí, gbogbo ọ̀pá ẹ̀yìn yín ó máa straight, gbogbo ara ríro ó máa disappear, àlàáfíà bá tó yín láyọ̀. Bákan náà sì ni ẹ tún wo ilé, ẹ bá mi gbójú ayọ̀ sókè, kẹ bá mi wo ilé. Ẹ má gbàgbé wípé mo máa ń sọ wípé gbà tí mo ti lọ sí College of Education l'Abuja, BP mi is 270. Àánú Ọlọ́run ni mò ń rí gbà. Mo ti lògùn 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 lògùn, àmọ́ nígbà tí TL Natural Herbal tí wọ́n gbé àgúnmu dé, èmi ò mọ̀ pé àgúnmu tún wà tó ń ṣiṣẹ́ fún BP o. Ṣẹ́rí tẹ́ ń wò lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ ti ní BP ọlọ́dún pípẹ́, BP tó ti pẹ́ ní body yín, tó wá jẹ́ wípé oògùn lẹ máa ń lò all the time, ẹ order fún àgúnmu yìí lọ́dọ̀ TL Natural Herbal. Ṣẹ́rí àgúnmu tẹ́ ń lò lọ́wọ́ mi yìí, ìtẹ́ mi ń lò lélẹ̀, ìtẹ́ mi fi confam, tí mo fi test ẹ̀ wò, tí mo fi mọ bó ṣe ń lọ òun lélẹ̀. Ṣẹ́rí bó ṣe wà, ṣíbí kan ni ẹ bù sí milk láàárọ̀, ẹ bù ṣíbí kan sí milk lálẹ́. Ṣẹ́rí kẹ́ tó mú one pack tẹ́ báyà ní ọ̀dọ̀ TL Natural Herbal tán, ẹ̀ tún gbúròó nǹkan tó ń jẹ́ high blood pressure mọ́ nínú ayé yín. Ó lọ gbére nìyẹn. Ẹ gbọ́ mi, ó lọ gbére, ẹ gbúròó ẹ̀ mọ́. Kẹ́ tó lo one pack tán, mo sì check BP mi láàárọ̀ yìí, mo ń fò sókè, nínú mi dùn ní ayọ̀ mi kún. Ní àárọ̀ tí mo sì check BP mi, mo ní BP machine tẹ́lẹ̀ mọ́ bí tí èmi náà grade dé níbẹ̀. Ṣùgbọ́n gbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní lo TL Natural Herbal, àgúnmu BP wọn, ó yẹ kí n ti máa ṣe kí ni, kí n ti máa já yín sí láti bí oṣù kan, but mo kọ́kọ́ fẹ́ confirm ẹ̀ dáadáa. So àti bí ijọ́ mélòó sì tí mo ti wá rí i pé yes, mo lè ṣe kí ni, mo lè fọwọ́ ìsọ̀yà wípé yes, ó mú yes yes ni.
Mo fi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ fún yín láti last week báyìí sí. Ẹ order fún àgúnmu high blood pressure lọ́dọ̀ iléeṣẹ́ TL Natural Herbal, èyí tí Lady K lónìí yẹn. Èyí tí mi ò wá ní nílé, ṣùgbọ́n tí mo kó fáwọn tó jẹ́ ọkùnrin kan bá mi confirm ẹ̀, ìyẹn ní man power pakurumọ́kódó dáadáa. Ṣẹ́rí àgúnmu man power yìí, ó confirm dákú. Eléyìí ẹ dò, ẹ dò, ẹ jùdí, ẹ yí bí sí àárín, ẹ gàndí gàndí gàndí, kò ní sun yín, kò ní rẹ̀yìn. Iléeṣẹ́ TL Natural Herbal náà ni wọ́n ṣe. Ewé àti egbògi náà tún ni wọ́n tún fi ṣe yẹn náà. Àgúnmu ajẹ́bídán tó mú yes, òun ni. Ṣẹ́rí àgúnmu TL Natural Herbal eléyìí confirm dákú. Àtàgúnmu wọn o, àtàwọn àgbo wọn o, ó mú yes. Ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, kò sí bí jẹ̀dí náà ṣe lè kọ́ǹkì tó, ẹ pè iléeṣẹ́ TL Herbal. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré ju ọjọ́ orí yín lọ, tí gbogbo kòdì yín ò ju kárọ̀tì lọ, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tó wá jẹ́ wípé ẹ tẹ́ bá ti lè wọlé báyìí, 2 minutes ẹ ti dá tọwọ́ yín sílẹ̀, ẹ ní lè go further mọ́, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Okó yín máa le dáadáa, á lè gidigba gidi, ó máa le yes ni, ó máa le tó máa confam. Kò ń ṣe tẹ máa sáré ṣọwọ́ kan tí gbogbo ẹ máa dẹnu kọlẹ̀, tó máa di pé ṣáà máa bá mi pọnlá, tó bá ti ń bá mi ń la ló máa tún tó dìde. Kò sí yẹn bẹ́ẹ̀. Ẹlòmíì gan, wọ́n ti la títí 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 títí, orí oko ti bó, ó ti bó sẹ́nu, wọ́n ti sọ di chewing-gum, ó ti bó sẹ́nu. Ẹ nídàá ti dára yín láàmú. Ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́wọ́n lójú screen kí n fún yín ní phone number TL Natural Herbal. Òun ló lè ṣe. Wọ́n ní àwọn egbògi product yẹn lóríṣiríṣi, a lè ká tán, ṣùgbọ́n tẹ́ bá ti pè wọ́n, ẹ order fún tètè yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lose weight, gbogbo ẹ̀yin tẹ́ lè gbé body, gbogbo ẹ̀yin tẹ́ ti sanra jọjọ́ orí yín lọ, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n bá yín flush gbogbo system yẹn, gbogbo ọ̀rá yín ó máa ṣe kí ni, ó máa disappear. Any country tẹ́ bá ti wà, wọ́n bá yín send ẹ̀ síbẹ̀. Ẹ má wàá gbàgbé Danari Skin Care. Oh, Lady K tó sexy, àbí mi fine ni? Ẹ ń ṣe tẹ́ bá sọ pé mi ò fine, monkey no fine, mama like am. Yes, kí la wá sọ nípa ẹ̀? Danari Skin Products ẹ o, ajẹ́bidán fáwọn sexy mama, sexy sister, handsome daddy, handsome bọ̀bọ̀. Yes, ohun tẹ́ máa fi ṣe kí ni, tẹ́ máa fi pe skin yín jáde lélẹ̀. Ṣẹ́rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, oríṣi méjì ni. Ṣẹ́rí eléyàn tó bá fẹ́ di òyìnbó dáadáa, tó fẹ́ di òyìnbó tó finally, òun ló máa lo ọṣẹ ilé àti cream ẹ̀. Èèyàn tó fẹ́ di òyìnbó ni o. Kó wà ní pé àlẹ́ríkè mi mọ̀ pé mo ṣe máa di òyìnbó lélẹ́yìí. Mo sọ o, ẹ̀yin tí ẹ bá fẹ́ di òyìnbó within 5 days, tẹ máa lò lélẹ̀, ẹ má làágùn jìnnà. Ọṣẹ lélẹ̀, body cream lélẹ̀, face cream lélẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ tètè mọ àṣírí ẹwà yẹn, tẹkọ̀ọ́ra fẹ́ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, kí colour yẹn kàn máa jáde díẹ̀ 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 díẹ̀, kó máa jáde láàrin one week, káwọn èèyàn yín báyìí kọ́ ní ọ̀rẹ́ ó ga, ó já wa sí, ó jẹ́ ká mọ̀ kó mọ̀ pé ó jẹ́ ká mọ̀ pé ó ti wà nínú another level now, skin yìí máa ń jáde. Bàbá ní ẹ̀ á ní Ọlọ́run máa ní ẹ̀. Mo kàn fúnra mi lọ́kàn balẹ̀ ní iṣẹ́ mọ̀ pé tí wọ́n bá ti fúnra ẹ̀ lọ́kàn balẹ̀, á máa dán ni, á máa yọ ni. Àṣírí yẹn lélẹ̀, ọṣẹ lásán ni. Ẹ̀yẹ ṣáà máa fi wẹ̀, ẹ máa fi ọṣẹ lásán ìwẹ̀, ẹ máa pupa, skin yìí máa jáde. Ọṣẹ lásán ni. Ẹ rọra bù sí kọ̀ọ̀kan. Àwọn nǹkan tí mò ń lò rèé o. Kò sí nǹkan tí mò ń polówó tí mi ò kí ń lò, tí gbogbo ẹ dẹ̀ mú yes. Ọdún kẹta ní ta ti ń polówó Danari Skin Products. Ọdún kẹta ní tí mo ti ń lo ọṣẹ Oyíndàmọ́lá. Ọdún kẹta ní tí mo ti wà lẹ́nu ẹ̀. No regret, no excuse, no àní-àní. Ọṣẹ tẹ́ ń wò yìí, ẹ ṣàbùsí kọ̀ọ̀kan kẹ́ fi wẹ̀, kẹ́ wá máa lò bẹ́ẹ̀ lójoojúmọ́ ojoojúmọ́. Tẹ́ bá máa fi lò one week, 2 weeks, ẹ rí bí colour yìí ṣe máa jáde. Ṣùgbọ́n tẹ́ bá wá fẹ́ kó tọ̀tàn, káwọn èèyàn máa béèrè wípé ẹjọ́, iléeṣẹ́ wo lẹ ti lọ wẹ̀, inú machine wo lẹ ti lọ wẹ̀ skin yín tẹ́ fi wá di òyìnbó báyìí, tẹ́ fi wá mọ́tótó yìí, ẹ máa lò pẹ̀lú cream ẹ̀. Bọ̀sẹ̀ bá fẹ́ káwọn èèyàn tètè fojú sí yín lára pé, ah, ṣebí mo ṣe rí ẹyin ní ìjẹta, mo ṣe rí yín ní ìjẹrin náà, ẹ rí báyìí náà, bó lẹ ti lọ wẹ̀, inú machine wo lẹ ti ṣe? Tẹ́ bá fẹ́ kó dàbẹ̀, ẹ máa lo ọṣẹ lásán. Ṣé wá rí ọṣẹ lẹ́yìn eléyìí fún àwọn tó wà bí irú èmi báyìí sìn? Ṣé wọn pé mi ò ṣe sóyòyò, mo wà láàrin middle colour. Middle colour ní colour ti Lady K. Nǹkan tí mò ń lò lélẹ̀, ọṣẹ lásán ni.
Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lo cream padà báyìí sí ni. Mo ti ń lo ọṣẹ lásán yìí sí more than 3 weeks tí mo ti ń lo ọṣẹ lásán tí mi ò para, tí colour mi dẹ̀ ń jáde. Èélá ò mú mi, ifo ò mú mi, ara mi ò mú jọ, ara ò yún mi. Ọṣẹ lásán ni mò ń lò, ọṣẹ lásán ni mò ń lò. Eléyìí ni fún colour ti tèmi báyìí, colour ti tèmi báyìí. Ṣé wọn pé àwọn kan tún pupa jẹ̀mí lọ dáadáa, but fún colour ti tèmi báyìí sìn, láti maintain his colour yìí, òun lélẹ̀. Danari Skincare náà ló ń ta. Ṣáwárí eléyìí, òun ni mò ń lò from beginning tẹ́lẹ̀. Ó ṣèṣe mo ti lo ọṣẹ yìí fún 3 years. Danari náà ló ń ṣe 19 in 1. Òun lélẹ́yìí tiẹ̀. Eléyìí náà ní cream tẹ́lẹ̀ lò pẹ̀lú ẹ̀. Either ẹ dúdú, ẹ wá fẹ́ mọ́, ẹ fẹ́ mọ́, ẹ fẹ́ rí bí Lady K ṣe rí, èyí tẹ́ máa lò lélẹ̀, 19 in 1 ọṣẹ lélẹ̀ pẹ̀lú cream ẹ̀. Ọtí ẹ̀ bá tún wá fẹ́ lo eléyìí, ẹ lè lo eléyìí. Oyíndàmọ́lá, which is Danari Skincare, ó láwọn product yẹn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe order fún ni, èyí tẹ́ bá fẹ́ ni, ẹ̀yẹ ṣáà ti sọ fún. Tẹ́ bá ṣe sọ fún báyìí, á sọ fún yín pé eléyìí lẹ máa lò. Ó ní miracle soap, ó ní organic soap, gbogbo ẹ̀ ló ní lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé ó confirm, tí mo lè fọwọ́ ìsọ̀yà fún yín pé ẹ ní regret tẹ́ bá ra product Oyíndàmọ́lá. Ọṣẹ ọlọ́ṣẹ tẹ̀dẹ̀ ń wò lọ́wọ́ mi kì í ṣọṣẹ tẹ́ máa sáré rà sí, tó bá tún di next month ẹ tún máa rà. Ṣẹ́rí àwọn ike ńlá lélẹ̀ báyìí, àwọn eléyìí báyìí, 5 months ni máa fi ń lò wọ́n size yìí, kó tó di wípé Oyíndàmọ́lá tún jẹ́ kí n mọ̀ wípé ìkan wà tá a lè lò láì lo cream ní 3 weeks ago. Àwọn tí mo ṣì ń lò lélẹ̀, 5 months ni ike ọṣẹ yìí ṣì wà lọ́wọ́ mi, mo ṣì ń lò, mi ò tí ì lò tán. Òun mo ti lò láti bí 3 years. Skin mi dẹ̀ mú yes. Kó tó wá tún ní kí n confirm eléyìí wò, but eléyìí mò ń lò pẹ̀lú cream ni, eléyìí mi ò lò pẹ̀lú cream, ọṣẹ lásán ni mò ń lò. So kò sí tẹ order fún tí kò ní confirm, àjẹbídán ni. Kò ṣe pé máa rọṣẹ ní oṣù yìí, oṣù tó ń bọ̀ ẹ̀ tún lọ ra ọṣẹ. Gbogbo product ẹ̀ ó kéré jù. Eléyìí sìn, ó ní ike kékeré, ike kékeré ẹ̀ ní ike white tí mo máa ń ṣò nígbà kan, tí mo máa fi ràn yín lórí platform mi. Ike kékeré nìyẹn, big size lélẹ̀. Ṣẹ́wárí ike kékeré yẹn, 3 months ni máa fi ń lò. Ó tóbi ju ke tọwọ́ mi lọ díẹ̀, ó tóbi jù lọ díẹ̀. 3 months ni máa fi ń lò yẹn. So gbogbo ẹ̀ ló ṣe kí ni ló mú yes, tó confirm. So ẹ pè Oyíndàmọ́lá lórí aago, ẹ pè mí kí n fún yín ní phone number Oyíndàmọ́lá. Ìlú UK ló wà tó ti ń produce ẹ̀. Kò sí country tí kì í send ọjà sí, kò sí state náà, kò sí ìlú náà tó Oyíndàmọ́lá ò kì í send ọjà sí. So ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number Oyíndàmọ́lá. Bó dẹ̀ jẹ́ ti T-Health náà ni, ẹ fẹ́ ra manpower, ẹ fẹ́ ra gbòjẹ̀dí, ẹ fẹ́ ra àgúnmu BP, anyone tẹ́ bá ti fẹ́, ẹ ṣáà message mi lórí WhatsApp number mi tí àwọn olójú screen, máa fún yín ní phone number wọn. Àìsàn ò ní ṣe wá o, ànírògùn àìsàn, Ọlọ́run ò sì ní fi wá sílẹ̀, ológun ò sì ní gbàjọba mọ́ wa lórí. Ẹ bá mi ṣàmì sí comment section, ẹ bá mi share, ẹ mọ̀ bá wa share, ẹ máa kọ opinion títí yín sí comment section. Mo ti máa ń sọ fún yín pé program mi, àwọn tí ẹ expect ọmọ wo program Lady K, because all eyes on me ní ìlú Nàìjíríà. Ẹ ó ti yé yín, àti DSS àti DSS, gbogbo wọn, all eyes on me. So opinion yín ṣe kókó. Ohun tá a fẹ́ nìyí, a fẹ́ lọ Yorùbá nation la fẹ́, no retreat, no surrender. Ológun ò gbọ́dọ̀ gbàjọba mọ́ wa lọ́wọ́. Àṣẹrú mọ́, àjìyà mọ́, kò sẹ́ni tó máa mú yín sí. So ẹ drop opinion yín sí comment section. Ẹ má wàá gbàgbé láti bá mi subscribe sí orí YouTube mi. Ẹ má dẹ̀ tún gbàgbé láti bá wa ra sticker. Ẹ sticker ló wà nísàlẹ̀ comment section. Ẹ ti rí kíní X yẹn báyìí, ẹ ti mọ logo X yẹn nísàlẹ̀ comment section yín, sticker ni. Ẹ bá wa top up. Ẹ ṣé gan. Bye for now.